Ìwọ lórí tí mo kọ́. Ayé ojú ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Owó lẹ́mu yíyan bàbá Ọlọ́run mi. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ yíga o. Gbéga, àgbórúkọ yíga o. Gbéga, àgbórúkọ yíga o. Àgbórúkọ yíga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ yíga o. Gbéga, àgbórúkọ yíga o. Gbéga, àgbórúkọ Fún Jésù Olùràpadà wá ní ayé òkìkí ìfẹ́ rẹ̀ náà. Fìyìn fún ẹ̀yin áńgẹ́lì ológo fọlá tó fún orúkọ rẹ̀.
Amen. Amen. Ẹ ká bẹ̀rẹ̀ sí í sí Ọlọ́run.
Let's wave to the Lord.
Ẹ má wòye nọ́mbà tí a wà.
Don't be bothered by the number.
Báwo tiẹ̀ pọ̀ rárá.
Though we are not many,
Gẹ́gẹ́ bí òfin àti ìlànà orílẹ̀-èdè
according to the laws and of the nation, For this time that we are in,
fún àkókò tí a wà yìí. Ẹ jẹ́ darapọ̀ mọ́ wa nílé
those of you that are joining us at home,
tàbí ẹ̀yin tí ẹ wà ń bedroom yín bọ́ yàrá yín lẹ́wà.
or maybe you are even inside your rooms,
Máa juwọ́ sí Ọlọ́run bíkíbi tí ẹ wà.
begin to wave to the Lord wherever you are.
Àti àwọn ẹ̀yin tí a studio pẹ̀lú ayé ní ẹ̀ máa juwọ́.
Those here with us, also wave your hands.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Let's give him thanks.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Let's give him thanks for the grace.
Ẹ jẹ́ dúpẹ́ fún àkókò yìí.
Let's give him thanks for this period.
Ìwé mímọ́ pé ọpẹ́ ni fún Olúwa nítorí tí àwa ò run tán.
The Bible says, "Praise be the Lord, for we are not consumed."
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Let's begin to thank him.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí fi mọ rírì oore ẹ̀.
Let's appreciate him.
Ẹ̀yin akọrin mi méjì yẹn náà, ẹ̀yin náà lè máa dúpẹ́, ẹ juwọ́ yín sí i.
Even you choir that you are just two, begin to wave to him.
Ẹ̀yin náà juwọ́ sí ẹ má máa.
Don't be bothered about the number.
Ọlọ́run kì í fi ọ̀pọ̀ èrò jagun.
God doesn't work with numbers.
Ṣé nípa ipá tàbí nípa agbára?
It's not by power nor by might.
Ṣùgbọ́n nípa ẹ̀mí mi ni Ọlọ́run Olúwa Jèhófà wí.
But by my Spirit, says the Lord Jehovah.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àkókò yìí torí pé Olúwa dára sí wa.
Let's give him thanks for this time, because God is so good to us.
A sì lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún oore ọ̀fẹ́ fún àkókò yìí.
We can give him thanks for his grace. For this period
Ẹ̀fọ́ àti Ọlọ́run ka èmi àti yẹ nínú àwọn tájọ wá studio láti record eléyìí.
that God counted us worthy to be among those that will be at the studio for this recording.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Let's give him thanks for the grace.
Ká dúpẹ́ fún àánú ẹ̀.
Let's give him thanks for his mercy.
Ẹ juwọ́ sí.
Wave unto him.
Ẹ juwọ́ sí.
Wave unto him.
Ẹ kọrin ọpẹ́ kan sí.
Sing a song of praise unto him.
Ó fẹ́ orin ẹ̀, ó fẹ́ orin ẹ̀.
He wants to listen to that your song.
Wọ́n ayé wọ́n àti ìgbà àti àkókò tí ìjọ ti wà ní títì.
Look at the time and the period the church has been locked down.
Ibi tí a ti máa ń ṣe service tí àwọn èèyàn 1,000, 1,200 máa ń ṣe service.
Where we normally have about 1,000, 1,000 plus, we are just 10 here.
Ibẹ̀ ni àwa 10 péré wà yìí. So ẹ juwọ́ sí, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Give him thanks and praise him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Give him thanks, praise him.
Ẹ sọ pé Olúwa ó ṣé o.
Say, "God, thank you.
Olúwa ó ṣé o.
God, thank you."
Amen.
Amen.
Mo fẹ́ ká pray bí ẹni pa pọ̀.
Brethren, I want us to pray as if we are more than this.
Torí pé ogun ọ̀run wà pẹ̀lú wa.
Because the host of heaven is with us.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Torí àkórí ìta ó fi gbàdúrà ní ìsìn eléyìí.
The topic we are going to use for prayer in this service,
Ó ní agbára tó tó borí ìnira.
The power that is enough to overcome oppression.
Agbára tó tó borí ìnira.
The power that is enough to overcome oppression.
Mo fẹ́ kẹ́ pray pẹ̀lú gbogbo agbára ẹ̀.
I want you to pray with all your might.
Wàá pe orúkọ Jésù lẹ̀.
You shout the name of Jesus once.
Wàá pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan.
You shout Holy Spirit once.
Ìwọ ọjà tí ìnira dá sínú ayé mi.
You market that is being sent into my life by oppression, I command, Be scattered.
Mo pa á ní àṣẹ. Ẹ túká. Ó yá dúró.
Ní orúkọ Jésù.
Lè gbàdúrà bẹ́ẹ̀. Bíbélì pé fa ọkàn yín ya, kì í ṣe aṣọ yín.
Bible says that tear up your souls, not your clothes.
Fa ọkàn yín ya, kì í ṣe aṣọ yín.
Tear up your hearts, not your
Ẹ̀yin tẹ́ wà lórí ìtàkùn àgbáyé pẹ̀lú ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí pray.
Those of us that are with us in the internet, begin to pray.
Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Begin to pray, begin to pray.
Pray, ẹ pray, ẹ pray.
Pray, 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 pray.
Pray. Bóyá inú yàrá ẹ ló wà.
Maybe you are inside your room, or maybe you are inside your vehicle.
Bóyá pé nínú ká ẹ ló wà. Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Begin to pray.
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 Maskandala maskandoro boska. Maskandoro boskandele bole boskandala boska. Ọjà tí ìnira dálẹ̀.
This market that is being called The fire of be dismantled, be dismantled, be scattered.
Ẹ túká. Ẹ túká. Tí mi ò lè pray jù bẹ́ẹ̀.
You can do more than that, my sister.
Bóyá yàrá ẹ lọ wà ó lè pray jù bẹ́ẹ̀.
Peradventure, you are inside your room, you can pray better.
Pé orílẹ̀-èdè mi tiẹ̀ ti wọ ọjọ́ mi.
You that you are in another country, that you have entered into another day, begin to pray.
Ẹ̀yin náà pray, ẹ̀yin náà pray.
You also pray, pray, pray.
Gbogbo ibi tó ti wà tó tún wò wá.
Wherever you are that you are watching us, begin to pray, pray.
Ẹ pray, ẹ pray. Ẹ̀yin tó wà ní studio, ẹ pray.
Those in the studio, pray, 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 pray.
Ẹ pray, ẹ pray, ẹ pray. Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Begin to pray.
Rabasto robobobo lébòsó nàlàbà. Ọjà tí ìnira dálẹ̀ nínú ayé mi.
Market that is being caused by oppression into my life, be scattered by the name of Jesus.
Ẹ túká ní orúkọ Jésù Kristi. Ọjà ìnira tí ayé mi ná.
You that market of oppression that my life is marketing, be scattered in the name of Jesus.
Ẹ túká ní orúkọ Jésù Kristi. Masantori borobo skendere boskandaba. Maskandebo skendoro boskendere boskandaba. Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ ká pray.
I want us to pray.
Nǹkan búburú ni ìnira.
Oppression is evil.
Ẹ̀fọ́ àti tata bá ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ wò yìí.
By the time we go into the Word of God, it will be clearer to us.
Ó dà kó máa yé wa. Ẹ jẹ́ gbàdúrà fún àgbáyé báyìí.
Let's pray for the whole world right now.
Ìwọ ọjà òkùnkùn
You that market of darkness
tí ìnira dálẹ̀ sí àgbáyé.
that oppression have caused for all over the world, by fire, be scattered.
Nípa iná, ẹ túká. Ó yá àdúrà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Ọjà òkùnkùn tí ìnira dálẹ̀ fún àgbáyé.
Ẹ̀túká.
Ẹ máa túká ní orúkọ Jésù Kristi.
Iná dálẹ̀ fún àgbáyé. Túká lórúkọ Olúwa.
Ẹ máa túká.
Ẹ túká lórúkọ Olúwa.
Ẹ lè pray.
Ọjà òkùnkùn.
Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Àgbáyé.
Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Túká. Ẹ túká lórúkọ Jésù.
Ẹ bẹ̀rẹ̀ sí pray. Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Ẹ máa túká.
Pray, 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 pray.
Ọjà òkùnkùn. Ẹ gbọ́rọ̀ Olúwa Jèhófà.
Ẹ bẹ̀rẹ̀ sí pray. Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Pray, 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 Jesus.
Ẹ bẹ̀rẹ̀ sí pray.
Pray, pray.
Ọjà tí òkùnkùn dálẹ̀.
Now that market of evil, that market oppression that is being caused by darkness, that the whole world utilizing right now, begin to
Ọjà ìnira tí òkùnkùn dálẹ̀. Tí àgbáyé ń ná lọ́wọ́ báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí túká ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí túká.
scattered in the mighty name of Jesus.
Jésù Olúwa wa.
Amen. Fire.
Àdúrà kẹta ká tó wọnú short message yẹn.
The third prayer before we move into the message is,
Ó ní pé Olúwa lo agbára rẹ̀
Lord, use your power
bí ó ti lò ó ní àkókò ìnira àwọn àyànfẹ́ nílẹ̀ Íjíbítì.
as you used it in the period of oppression of the beloved one in Egypt.
Kí òjò ìnira tó ń rọ̀ káàkiri àgbáyé yìí dáwọ́ dúró.
That this reign of oppression that is reigning all over the world should cease.
Ó yá dúró.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Ọjà òkùnkùn tí ìnira ná káàkiri àgbáyé kó dá dúró. Olúwa lo agbára rẹ̀. Yes, of course. Ẹ lè pray jù ẹ. Ẹ má ma èyí tiẹ̀ wá. Èèyàn 10 lè pray bí èèyàn 100. Ẹ bẹ̀rẹ̀ sí pray. Ẹ bẹ̀rẹ̀ sí pray. Ìwọ ni kó múra kó gbàdúrà. Gbàdúrà, gbàdúrà. Orílẹ̀-èdè fẹ́ àdúrà ní àkókò tó wà yìí.
The whole world needs prayer at this period.
Masanto robos. Lebrobos kondorobos kandalaba. Kristandorobos kandalabos kandalebosa. I pray, I pray.
Gbàdúrà.
Jésù Olúwa.
Amen.
Olùfẹ́, mo fẹ́ kẹ́ pray, ìwé tẹ́ fi pray mi láìpẹ́.
Beloved, I want you to pray. You are not serious with the prayer at all, and I don't like it.
Ìjọ ni Sátánì gbé tí kò ti ẹnu ẹ.
Satan closed the church, not your mouth.
Báyọ̀ ló pé tí ìṣẹ̀lẹ̀ ní àkèrè àgbáyé sí ó ní ọwọ́ òkùnkùn nínú.
Peradventure, you don't know that what is happening right now has the evil one's hand in it.
Àwọn ìjọ Ọlọ́run wà ní títì.
The church of God is locked.
Mosque wà ní títì.
Mosque is locked.
Ọjà wà ní ṣíṣí lẹ̀.
But market is opened.
Ẹ̀yà pray.
I want us to pray.
Bí ló ti gbàdúrà.
This is where you are going to pray.
Ìwọ ipá búburú tí òkùnkùn ń lò lórí ìyìn rere.
You that might that darkness is using over evangelism.
Fara gbá idà.
Receive sword.
Ó yá àdúrà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Fara gba idà, fara gba idà.
Jésù
Amen.
Ní ìgbà tó gbẹ̀yìn,
The last time,
mo ń gba ìpè látọ̀dọ̀ àwọn ọmọ ìjọ
I'm receiving calls from members
látọ̀dọ̀ àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ mi.
and also from servants of God that are my friends.
Kò sí àwíàwí.
There is no gainsaying.
Ìnira ti bọ̀ ayé.
Oppression is all over the world.
Tẹ́lómi bá sọ àlá tó láwọn àtúndì àṣìwọ̀n ayé náà.
Some people should tell me their dreams. I will say, "Is this happening in this world?"
Àwọn àdúrà kan wà téèyàn ò lè dàgbà.
There are some prayers you cannot pray alone.
Tó ní ìdí kò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹlòmíì.
You need to join hands with others.
Àní ibi ìṣòro wà ní pé
And where the problem lies is
kò sí àǹfààní nínú ilé ìjọsìn.
There is no opportunity
Torí yàrá ilé ìjọsìn wà ní títì.
because Church of God has been locked.
Kò sí àǹfààní.
There is no opportunity.
Ẹ pé wàhálà wà.
You could see that there is problem.
So àpàtó bẹ́ẹ̀ pẹ̀lú wọn.
I will pray with them.
Àdúrà orí afẹ́fẹ́ ò dàbí kájọ tó wájú àwọn kájọ gbàdúrà.
Praying through the ear, either phones, it's not.
Bíbélì pé àdúrà olódodo ṣiṣẹ́ agbára.
The Bible says that the prayer of the righteous one availeth much.
Ẹ jẹ́ á pray.
Let us pray.
Ẹ̀yin tẹ́ wà lórí ìtàkùn àgbáyé, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí pray pẹ̀lú wa.
Those in the internet, begin to pray with us.
Ẹ̀yin tẹ́ ti wà ní ọjọ́ mi ní ìlú tẹ́ wà, ẹ̀yin náà pray bẹ̀rẹ̀ sí pray pẹ̀lú wa.
Those of you that are in overseas countries and another day, come join us in the prayer.
Ẹ̀yin tẹ́ wà ní òru ní orílẹ̀-èdè bí tẹ́ wà, ẹ̀yin náà pray pẹ̀lú wa.
Those that are in the middle of the night, wherever you are, join us.
Bóyá ìsìn yìí bọ́ sí òru lọ́dọ̀ tí wọ́n fi ń ṣe sí òru lọ́wọ́.
Maybe this service is happening in the middle of the night in your own place.
Mo fẹ́ kí wọn náà gbàdúrà.
Use it as a vigil. I want you to pray.
Wàá pe orúkọ Jésù tó.
You shout the name of Jesus.
Wàá pe iná pẹ̀lú gbogbo agbára.
You shout fire with all your power.
Ìnira, gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
Oppression, hear the word of the Lord Jehovah.
Jáde kúrò ní ilẹ̀ wa.
Get out of my land.
Jáde kúrò ní orílẹ̀-èdè.
Get out of my country.
Jáde kúrò nínú ilé mi.
Get out of my house.
Ó yá yá àdúrà.
Ẹ̀mí mímọ́, ìnira gbọ́ Olúwa Jèhófà. Jáde kúrò nílé, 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 jáde kúrò lórílẹ̀-èdè, jáde kúrò lórílẹ̀-èdè, jáde kúrò nílé, jáde kúrò nílé, jáde kúrò lórílẹ̀-èdè.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ìnira gbọ́ Olúwa. Jáde, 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 ìnira gbọ́ Olúwa Jèhófà.
Ẹ pray, ẹ pray.
Ó yá jáde, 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 ó yá jáde, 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 jáde.
Ẹ pray, ẹ pray.
Jáde, jáde, oya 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 jáde, jáde, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, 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 jáde ní orúkọ Jésù. Jáde, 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 jáde,
Ó sọ̀rọ̀.
jáde, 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 jáde.
Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run gba ọpẹ́ wa.
Amen.
Fún àǹfààní àti oore ọ̀fẹ́ ńlá yìí, gba ọpẹ́ wa.
For this grace, opportunity, receive a thanks.
Fún ìsìn tó lógo yìí, gba ọpẹ́ wa.
For this glorious service, accept our thanks.
Ọlọ́run, ògo ni forúkọ rẹ̀.
Glory be to your name, Lord.
Abọ́ máa jẹ mọ́, ògo ni forúkọ rẹ̀.
Glory be to your name, Lord.
Jésù Olúwa wa.
Amen.
Àkòrí tá ó jọ yẹ̀wò láàrin ìṣẹ́jú díẹ̀.
The topic that we want to look into within few minutes
Ó ní mo pè ní agbára tó tó borí ìnira.
is what I call the power that is enough to overcome oppression.
Agbára tó tó borí.
Power that overcomes oppression.
Jẹ́ ká wo Isaiah 54 verse 14.
Ìwé Àìsáyà orí kẹrìnléní
Nínú òdodo ni ó fi ìdí rẹ múlẹ̀. Ìwọ ó jìnnà sí ìnira.
Òdodo Nínú òdodo
In righteousness
Ni a ó fi ìdí rẹ múlẹ̀.
ni a ó fi ìdí rẹ̀ múlẹ̀.
Shall thou be established.
Ìwọ ó jìnnà sí ìnira.
Ó jìnnà sí ìnira. Yes.
Thou shalt be far from oppression.
Nítorí ìwọ kì yóò bẹ̀rù.
Nítorí ìwọ kì yóò bẹ̀rù.
Àti sí ìfòyà.
Thou shalt not fear.
Àti sí ìfòyà.
Nítorí kì yóò súnmọ́ ọ.
And from terror, for it shall not come near thee.
Nítorí kì yóò sí. Kí là ń pè ní ìnira?
What is oppression?
Ìnira ni tó yọ ìtura kúrò nínú ọ̀rọ̀ ẹ̀.
Oppression is what remove peace or easiness from your life.
Ìnira ni tó jẹ́ kó máa ní ìrírí ìrora ní gbogbo ìgbà.
Oppression is what makes you to have pains all the time.
Ìnira ni tó mú ẹ wà lójú kan pẹ̀lú omijé tó ń wo òmìnira tó lè wọ̀ bẹ̀.
Oppression is what makes you to be stagnated at a place, sobbing, looking at freedom, but you can't get there.
Ìnira ni tó jẹ́ kó ní ìlépa ṣùgbọ́n tó lè gbégbèsè láti lé.
Oppression is what makes you to have a focus, but you can't make effort to achieve it.
Ìnira ni tó yí ti ń pa ọ́ lẹ́rìn padà sí tó padà pa ẹ́ lẹ́kún.
Oppression is what turns what is making you to laugh to sadness for you.
Ìnira onítọ́sọ ọjà ẹ̀rín di ọjà ẹkún mọ́ èèyàn lọ́wọ́ lójijì.
Oppression is what turns what makes you to laugh for you to be crying suddenly.
Ìnira ní tó jẹ́ kéèyàn máa fi omijé rìnrìn àjò àyànmọ́.
Oppression is what makes you to journey your destiny with tears.
Ìnira ni tó jẹ́ kéèyàn máa ro èrò ikú sí rẹ̀ ju èrò ìyè lọ.
Oppression is what makes you to think about death upon yourself all the time.
Nítorí pé ẹni tí ara bá ní
Whosoever that is in pain
kò ní nírònú ìyè.
will never have any thought for life.
Ṣé yóò máa wà lọ́kàn ẹ̀bí ẹni pé kó kú kí ìnira yìí lè tán.
You just be having the mind of death so that your pains could stop.
Láì sí àní-àní, gbogbo àgbáyé wà ní yàrá ìnira.
Without gainsaying, The whole world is in the room of oppression.
Àwọn alágbára gan bẹ̀rẹ̀ sí dààmú.
Even the so-called powerful ones, they are in trouble.
Ọkàn àwọn alágbára ò balẹ̀ mọ́.
They are not at ease.
Ìrònú wọn lójoojúmọ́ bí wọ́n ti jáde.
They are thinking all the time is how to escape.
Síbẹ̀ ṣe ni ìnira ń pọ̀ sí.
Yet, oppression is getting tougher.
Gbogbo ètò ọrọ̀ ajé àgbáyé gba ọgbẹ́.
The economy of the whole world is injured.
Òǹkálùkù ń sá kiri
Everyone is running helter skelter
láì ní ìrètí kankan.
without any hope.
Nítorí pé ìnira ti wọ àgbáyé.
Because oppression has entered the whole world.
Ìnira kì í dárìn.
Oppression will not walk alone.
Ó ní ajá lẹ́yìn ẹ̀
He has the dog that is chasing, that is sent forward before it starts.
tó máa ń tì síwájú kó tó bẹ̀rẹ̀. Ó ní òkùnkùn.
It's darkness.
Ní kété tí ìnira bá ti dé,
In as much as oppression comes in, darkness will surface.
òkùnkùn yóò bẹ̀rẹ̀. Ìdí nìyẹn tí gbogbo àgbáyé ò fi lè jọ́sìn ní church.
That is why the whole world cannot go to church.
Ìdí nìyẹn tí gbogbo ìjọsìn fi dorí net.
That is why the services is on net.
Àgbà mi gbọ́, ó wà ní church gan, ó wà ní service lórí méjèèjì ní church. O ò tí ì rí mú mélòó mélòó wá nígbà tó wà lórí afẹ́fẹ́ tó ń gbọ́ wàásù lọ́wọ́ tí ọ̀rẹ́ rẹ kànlẹ̀kùn tó wọlé dé.
Believe me, you are worshiping all the time, yet your prayers are yet to be answered. Now talk less of when you are now even listening to the ear messages.
Gbogbo ìlànà àti ètò tó wà ní àgbáyé ní ìsinsìnyí, ìlànà àti ètò ìnira ni.
All the guidelines and everything that the whole world is giving us right now is meant for oppression.
Ìrètí àwọn òṣìṣẹ́ ti ń sákì.
The hopes of workers is getting down
nítorí pé ìnira ti dé.
because oppression has set in.
Èyí tó burú jù,
The worst of it,
kò sí alágbára kan tó lè dúró láì bẹ̀rù mọ́ nísìnyí, ìnira ti dé.
there is no so-called
Sí orílẹ̀-èdè tí ara tù mọ́.
Oppression has set in the whole world.
Abájọ ìwé mímọ́ wí nínú òwe Oníwàásù orí 7 ẹsẹ̀ 7 pé ìnira mú ọlọ́gbọ́n sínwín.
The Bible says in Ecclesiastes 7:7 that Ecclesiastes 7:7 that oppression made the powerful one mad.
Ecclesiastes 7:7, yes.
Nítòótọ́, ìnira mú ọlọ́gbọ́n ènìyàn sínwín.
Nítòótọ́, ìnira mú ọlọ́gbọ́n ènìyàn sínwín.
Ó yá sì ba àyà jẹ́.
Ìnira mú ọlọ́gbọ́n ènìyàn sínwín.
Oppression made the powerful one mad.
Abájọ tí àwọn orílẹ̀-èdè táwọn òbí orílẹ̀-èdè tó ti gòkè àgbà tán náà tún bẹ̀bẹ̀.
No wonder that the country that we are looking up to
Pẹ̀lú gbogbo ọgbọ́n wọn, pẹ̀lú gbogbo ìmọ̀ ìṣègùn ìjìnlẹ̀ nípa òṣègùn òyìnbó wọn.
Upon all their wisdom, their knowledge, and their knowledge of sciences and medicine,
Gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ wọn ò ṣiṣẹ́.
All their knowledge is useless Because oppression is at work.
Torí ìnira wà níta. Ibi ẹbí la ó ti gbàdúrà.
This is where we are going to pray.
Bàbá,
Father,
ẹ mú ayé mi kúrò nínú ọkọ̀ ìnira yìí.
remove my life from this
Ó yá àdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Father, remove my life from this vehicle of oppression in the mighty name
Jẹ́ kí ayé mi kúrò nínú ọkọ̀ ìnira yìí.
Remove my life from this
Ayé mi jáde kúrò nínú ọkọ̀ ìnira yìí.
My life, get out of this vehicle of oppression.
Ayé mi jáde kúrò nínú
My life, get out of this vehicle of oppression.
Ayé mi jáde kúrò nínú ọkọ̀ ìnira yìí.
My life, get out of this vehicle of oppression.
Ayé mi jáde kúrò bẹ́ẹ̀.
Jesus. My life, get out of this vehicle of oppression in the mighty name of Jesus.
Ẹ pray, ẹ pray.
Pray, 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 pray. Pray, pray, pray.
Ayé mi jáde kúrò bẹ́ẹ̀.
And I get out of it.
Jésù Olúwa.
Amen.
Ẹ̀sà ìrètí àwọn àyànfẹ́ gan ti mì.
The hopes of the beloved ones is even shaking.
Ọ̀pọ̀ àyànfẹ́ gan ò fẹ́ nírètí mọ́.
Even many beloved are hopeless.
Gbogbo àwọn wòlíì tí wọ́n ń predict lórí afẹ́fẹ́, ọjọ́ báyìí ni yóò lọ, ọjọ́ báyìí, gbogbo prediction wọn ó ti já sí pàbó.
Even most of the prophets that are predicting that by so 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 time, so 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 date, this oppression will go. Their prediction is nothing.
Torí ìnira látọwọ́ òkùnkùn ni.
Because it is oppression from darkness.
Ibi làwọn ti gbàdúrà.
This is where we are going to pray.
Ìwọ ìnira láti yàrá òkùnkùn.
You oppression from the room of darkness.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
Hear the word of the Lord Jehovah.
Jáde! Ó yá yá rẹ̀. Pray, pray. Pray, pray. Jésù Olúwa.
Amen.
Ẹgbẹ́ ọ̀pọ̀ àwẹ̀ tá ń gbà nísinsìnyí kì í sáwẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run wá, àwẹ̀ tí ìnira yàn ni.
Many of our fasting these days, it's not fasting from the Lord, but the one that is being caused by oppression.
Tí ká lélẹ̀.
It's being caused by oppression. That's where the problem lies.
Ọ̀pọ̀ kan nínú àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ last week.
I was speaking to one of my friends last week, and I asked him, how many fasting will you embark upon in this oppression that adds no time, no time limit?
Àwẹ̀ mélòó ní àgbà báyìí? Nínú ìnira kọ̀ lọ́jọ́ yìí. Ó lè rí gbòòrò láì lóhun tí mo fi kọ́rùn yìí.
You can't walk freely in town without putting on face mask.
O ò lè gbádùn afẹ́fẹ́ Olódùmarè bíi ti tẹ́lẹ̀ mọ́.
You cannot enjoy the free air of the Lord as before.
O ò lè lanu ẹni everywhere bíi ti tẹ́lẹ̀ mọ́.
You can't open your mouth everywhere freely as before.
Èyí tó burú jù, o ò lè kíyàn ní ìfẹ́ sí ìfẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́.
You cannot even show love to people as usual.
Torí ọjà ìnira wà nínú àgbáyé lọ́wọ́lọ́wọ́.
Because oppression is being all over the world.
Ó sì ó sì máa rẹ ẹni tó wà.
And you don't know who is a carrier.
Ìdí náà tó jẹ́ káwọn alákòóso náà wò pé ẹ má kú jẹ́ káwọn èèyàn súnmọ́ra wọn mọ́.
That is why though the leadership said that people should keep distance.
Bóyá ọjà ìnira á jẹ́ tán.
Maybe this market of oppression will cease.
Ṣùgbọ́n síbẹ̀ ṣe ló pọ̀ sí.
But yet, it's increasing.
Ṣe ló pọ̀ sí.
It's increasing.
Torí ọjà tí ìnira dálẹ̀ kì í túbọ̀ rọ̀.
Because the markets that is being established by oppression will not shatter on time.
Gbogbo ibi tó o ti ní ìnira.
I command wherever you are being oppressed.
Nínú ìgbéyàwó.
Is it in your marriage?
Iṣẹ́.
Is it in your place of work?
Ìnira torílẹ̀-èdè gan.
Is it that of the whole world?
Ìnira tí orí ọmọ ẹ.
Is it of your children?
Tó bá rí àmín mẹ́ta ṣe.
You can say three You can shout three amen with one fire.
Pẹ̀lú iná kan. Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus, the power
Agbára Káfárì. Ó fòpin sí ìnira náà.
Put a stop to it. Amen, amen, in Jesus' name, fire.
Psalm 42 verse 9.
Ìwé Psalm orí 42.
Ó ní èmi ò wí fún Ọlọ́run àpáta mi pé èéṣe tí ìwọ fi gbàgbé mi?
Why have you forgotten me?
Èéṣe tí èmi fi rìn ní ìgbà àwẹ̀?
Why am I walking in the time Because of the oppression of my enemy.
Nítorí ìnira ọ̀tá mi. Ibi nìkan wà.
This is where the problem is.
Èéṣe tí èmi fi rìn ní ìgbà àwẹ̀?
Why am I walking in oppression?
Nítorí ìnira ọ̀tá Kò sọ pé èéṣe tí èmi fi rìn ní ìgbà àwẹ̀?
Because of the oppression of my enemy. I will say unto God my rock. It doesn't say why am I
Nítorí mo fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
Because I want to do the will of God.
Ó ní èéṣe tí èmi fi rìn ní ìgbà àwẹ̀?
It says, why am I walking in fasting?
Nítorí ìnira ọ̀tá mi.
Because of the oppression of my enemy.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Ọ̀pọ̀ àwẹ̀ tó kó tá ń sìn.
Many fasting that is out now.
Àwẹ̀ ìnira látọwọ́ ọ̀tá.
It is caused by oppressions from the enemy.
Àwẹ̀ ìnira látọwọ́ COVID-19.
It is oppression from COVID-19.
Kì í ṣe àwẹ̀ pé mo fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
Not because I want to please the Lord.
Kì í ṣe àwẹ̀ pé mo fẹ́ tẹ̀lé ẹran ara mi ba.
Not because I want to.
Ọ̀pọ̀ tiẹ̀ wọ àwẹ̀ aláwẹ̀ tipátipá.
Some even enter into fasting by force.
Torí fún ọ̀gbà rẹ̀ kò sí ìgbà tí wọ́n jẹ.
Because if they fail to fast, what will they eat?
Iṣẹ́ ti dúró.
The work they have been.
Iṣẹ́ ọ̀lọ́mọ salary ò dẹ̀ wá.
Terminated. No more salary.
Àwọn tó tún wá ń rajà oúnjẹ ní ìsìn àwọn yẹn wà.
And those are even coming to buy food
Àwọn tó bá tẹ̀ náà fẹ́ tà fún wọn láwìn.
And those are
Torí wọn ò pé gba oní òtò rówó san.
They are saying that when will
Gbogbo àwọn itú tí ìnira ń pa ní eléyìí.
These are the things that oppression causes.
Ibẹ̀ mo ti fẹ́ kó pray.
That is why I want you to pray.
Wà á pe orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wà á pe iná lẹ́ẹ̀kan tó.
You shout fire once.
Ayé mi gba òmìnira kó lọ́wọ́ ìnira.
My life is
Orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira kó lọ́wọ́ ìnira.
Nigeria be free from oppression.
Àgbáyé gba òmìnira kó lọ́wọ́ ìnira.
The whole world be free from oppression.
Ó yá yá yá.
Jésù. Ẹ̀mí mímọ́.
Ẹ pray, ẹ pray. Ẹ lè pray jù bẹ́ẹ̀ lọ. Jésù Olúwa.
Amen. Fire.
Now tí ìnira bá wà wà,
When there is oppression, What are we to do?
kí la ní láti ṣe? Number one, a gbọ́dọ̀ sàtọ̀ ẹni tó ní agbára lórí ìnira lọ.
Ìkíní, We must go to the person that have power over oppression.
Ìdí nìyẹn.
That is the reason.
Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10, ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
The name of the Lord,
Olódodo sá wọbẹ̀.
The righteous runneth into it and are saved.
Ó sì là. Bí ẹnikẹ́ni yóò bá bọ́ lọ́wọ́ ìnira,
If anyone will free from oppression,
ó gbọ́dọ̀ sàtọ̀ ẹni tó ní agbára lórí ìnira.
you must run to the person that has power over oppression.
Bí ẹnikẹ́ni bá fẹ́ bọ́ lọ́wọ́ ìnira,
If anyone wants to be free from oppression, Not that you should run to pastor.
wọ́n á sọ pé kó sátọ̀ pásítọ̀. Ẹ̀rọ kò lè sálọ̀ ọ̀dọ̀ wòlíì báyìí.
No, you can't even run to your prophet Because even the prophet is even experiencing the oppression.
Torí wòlíì kan wà lábẹ́ ìnira. Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ mi nínú Olúwa, àwọn ọ̀rẹ́ mi nínú iṣẹ́ Olúwa, wọ́n pè mí pé bàbá, nǹkan wà lé díẹ̀.
Many of my friends in the They have been calling me that things are tough.
Wòlíì gan ò tí ì mọ, kò tí ì ní fẹ́, kò tí ì mọ fẹ́ tiẹ̀.
Even the prophet does not even know its own fate.
Ẹ náà ọ̀ lè fi wòlíì sọ lọ́run.
Prophet is not God.
Ó lè sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ.
He will only speak the word of the Lord to you.
Ní àkókò tí ìnira wá wà yìí, ohun tí èèyàn lè ṣe ní eléyìí.
In this period of oppression, what you can do is this.
Kéèyàn sátọ̀ ẹni tó ní agbára lórí ìnira.
You will run to the person that has power over oppression.
Àkókò tó kálukú gbọ́dọ̀ yan Bíbélì ẹ̀ láàyò lélẹ́yìí.
This is the time you must love your Bible.
Àkókò tí Bíbélì ẹ̀ gbọ́dọ̀ jẹ́ wòlíì ẹ̀ fún ẹ eléyìí.
This is the time that your Bible must be your prophet.
Àkókò tí wòlíì ẹ̀ tí Bíbélì ẹ̀ gbọ́dọ̀ jẹ́ tó gbọ́dọ̀ jẹ́ olùṣọ́ àgùntàn fún ọ ní eléyìí.
This is the time that your Bible must be your shepherd.
Má gba ọ̀rẹ́ kan gbọ́.
Don't believe any friend.
Torí kò sí amọ̀nà kan.
Because there is no one that can show you the way.
O gbọ́dọ̀ tilẹ̀kùn ọkàn rẹ.
You have to close the door of your heart.
Àti fún ẹni tó wà lọ́kàn àyà rẹ gan pẹ̀lú.
Even the person that is so close to you.
Àkókò ní eléyìí tí o gbọ́dọ̀ dá Ọlọ́run rẹ Àbíbélì pé ṣùgbọ́n àwọn tó mọ Ọlọ́run wọ́n ní agbára Wọ́n sì ṣe tó tayọ.
This is the time that you must know your God. The Bible says, those that know their God, They will have power and they will do exploits.
Àkókò yìí gan-an ó ní àkókò tó o gbọ́dọ̀ mọ̀.
This time is the time that you must know
O sì gbọ́dọ̀ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Ọlọ́run rẹ.
why you must be very close to your God.
Àkókò tó o gbọ́dọ̀ súnmọ́ ẹlòmíì láti bá sọ̀rọ̀ closeness.
This is the time that you can't even be close to everybody to discuss something intimate.
Ó gbọ́dọ̀ jẹ́ àkókò tí ìwọ àtọ́lọ́run rẹ gbọ́dọ̀ wà ní ìbáṣepọ̀ yìí gbọ́dọ̀ jẹ́ mọ́ náà.
This is the period that you and your God must be intimate.
Torí Ọlọ́run ní ṣe orí
Because God is the head in over man.
ní ìjọba ènìyàn. Àwọn alágbára yóò dà.
Where are the so-called powerful one of the world?
Àwọn tó ń fo ìjà ogun yẹn gan dà.
Where are those people that they are boasting of their weapon of war?
Ìjà ogun wọn ọ̀ràn coronavirus.
Where is their weapon of their warfare?
Coronavirus wọ́n dé wọn kálukú lọ́nà bẹ̀.
It could not even solve the problem of coronavirus.
Wọn kálukú lọ́wọ́ ọ̀nà kiri bí afọ́jú bí ẹlẹ́.
So many people, they are only looking for the way everybody is running helter skelter.
Ibi ní nǹkan wà.
This is where the problem lies.
Kí ló dé tí gbogbo ọ̀tá Ọlọ́run lọ?
Why don't we run to the Lord?
Kí ló dé tá a sáwọn lórúkọ Olúwa?
Why don't we run into the name of the Lord?
Báwo la ṣe lè sáwọn lórúkọ Olúwa?
How can we run into the name of the Lord?
Nípa jíju ọwọ́ àtẹsẹ̀ wa lẹ̀ fún Olódùmarè.
If you surrender everything unto the Lord, surrender everything totally to the Lord, and be very close to the heaven, and you must search for the truth.
Ká ju ọwọ́ àtẹsẹ̀ lẹ̀ fún Olódùmarè. Nípa ká súnmọ́ ọ̀run gan. Ká wá òtítọ́ ẹ̀ gan. Ká rí ìrírí ìwọ láàyè ẹ̀ gan.
You must search for His presence, and you must look for His peace.
Ká wá ìyọ́nú sí ẹ̀ gan. Má jẹ́ ń gbọ́ Bíbélì wípé gbogbo èèyàn ló ti ṣẹ̀.
The Bible says, everyone has sinned, and they have shut forth of the glory of God.
Wọ́n ti kùnà ògo Ọlọ́run. Má jẹ́ ń gbọ́ pé olódodo ni ẹ́.
Don't let me hear it that you are saying you are a righteous person.
Òdodo ayé ní kankan ò lè ṣiṣẹ́ bí àyè.
Your self-righteousness cannot work.
Ẹ̀yin orí tí gbogbo ilẹ̀kùn ìjọ ńlá àti kékeré wà ní títì.
The whole church, big and small, they are locked.
Ẹ̀yin orí tí gbogbo káàpù ńlá ńlá gbogbo káàpù kékèké wà ní títì.
All camps are under lock.
Ẹ̀yin orí tí gbogbo orí àpáta ò lè lò mọ́.
Don't you see that all mountains could not even let people to go there?
Ọlọ́run ò fọ́ lórí òkè kò fọ́ nsàlẹ̀ mọ́.
God is no longer speaking on the mountain or under the ground.
Òǹkàlùkù ni kò sáwálé ara ẹ̀ báyìí.
Everyone should bow down his head.
Òǹkàlùkù ni kò dá Ọlọ́run rẹ̀ mọ̀ báyìí.
Everyone must recognize their God.
Ibí ni nǹkan wà.
This is where the problem lies.
Mo fi ọ̀gbàdúrà.
I want you to pray.
Bàbá, dá mi padà sínú rẹ̀.
Father, return me back to you.
Dá mi padà sínú ẹ̀.
Return me back to you.
Ọ̀yà yàrá.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá mi o.
Dá mi padà sínú ẹ̀, dá mi padà sínú ẹ̀.
Yes. Ẹ lè pray òtútù gan mú àdúrà yín. Òtútù mú àdúrà yín.
Even your prayer is cold.
Ẹ pray, ẹ pray, ẹ pray. Jésù Olúwa.
Amen. Fire.
Nígbà tí ọjà ìnira bá wà nígboro,
When there is market of oppression, it is two.
méjì ni. Wọn ò kẹ́nìyàn ó làjá àbí kó borí ènìyàn.
It's either you overcome it or it overcomes you.
Wọ́n ti borí àwọn kan.
Some people have been overcome.
Wọ́n ti dèrò sẹ́mẹ́ntì.
They are now in the cemetery.
Àwọn kan jìjàgbùdù pẹ̀lú ẹ̀.
Some of people are even struggling with it.
Bọ́bá yá bí tó wà, bọ́yá yá isolation center tó wà, bóyá oní fóònù wọ́n, bóyá òun wò mí báyìí.
Peradventure in your isolation center, you are with your phone and you are watching me right now.
Mo fẹ́ kó o sọ ìgbàgbọ́ ẹ̀ pọ̀ mọ́ ìwàásù.
I want you to connect your faith with this preaching.
Mo fẹ́ kó o sọ ọkàn ẹ̀ pọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù.
I want you to connect your heart with the blood of Jesus.
Pé bí àwọn tó dìde lórí bẹ́ẹ̀dì tí wọ́n bọ́ sí bá bá lọ pé wọ́n ò ní bá lọ.
If those that were on the bed where you had before died, you will not die.
Torí kò sí ohunkóhun bó tilẹ̀ kó ní agbára tó tàbí kó léwu kó lóró tó
Because there is nothing, no matter how powerful it is, no matter how dangerous or evil it is, that the power of God cannot swallow.
tí agbára Ọlọ́run ò lè gbé mi. Mo fẹ́ kó o ní lọ́kàn ẹ̀.
I want you to have it in your mind.
Bóyá o tiẹ̀ ti mọ lára bí tó wà.
Maybe you are having the feelings.
Pé bá a ti ṣe kí ni ìlú dé yìí.
Is it not this thing that is in a, I want you to have it within your heart.
Mo fẹ́ kó o ní lọ́kàn báyìí. Ó rìn wọnú ẹ̀ ni.
I will walk into it.
Ó máa rìn jáde kó mẹ́rin.
You will walk out of it.
Kò ṣeéṣe kó mú ẹ mọ́lẹ̀.
It's not possible for it to overcome you because you have a good destiny.
Torí ó ní àyànmọ́ rere níwájú ẹ̀. Ẹni tí yóò ròyìn ogun kì í bá ogun lọ.
The one that will tell the story of war will not be consumed by the war.
Mo fi ọgbàdúrà.
I want you to pray.
Wàá gbé orúkọ Jésù tó.
You shout the name of Jesus.
Yàrá ìnira tí mo ṣe sí wọ̀.
The room of oppression that I entered into by mistake.
Ayé mi gba iná kó jáde mbẹ́.
My life receive power of God and get out of it.
Ó yá yá yá.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Pray, pray, pray. Eléyìí ga jù. Ẹ pray, ẹ pray. Ẹ pray.
Blood of Jesus. By the time we are rounding up,
Tó bá fẹ́ jáde kó yàrá ìnira,
if you want to get out of the room of what you can do is
ohun tó lè ṣe ó ní wípé kí ayé ẹ kó gba òmìnira pátápátá.
Your life will receive total freedom.
Àní òmìnira kò nínú ẹ̀ṣẹ̀.
Total freedom from your sin.
Bíbélì pé àwọn lè wà ní yàrá ẹ̀ṣẹ̀
The Bible says we cannot be in sin and have grace to abound.
ká ní kó oore ọ̀fẹ́ wọn máa pọ̀ sí. Ó ní ká máa rí.
Say, God forbid.
Pàápàá jùlọ ẹ̀ṣẹ̀ àgbèrè.
Especially sin of fornication or adultery.
Bíbélì pé nípasẹ̀ àgbèrè
The Bible says through fornication or adultery,
ní ọkùnrin di oníṣọ́ àkàrà ẹyọ kan.
A man turns to be penury.
Ohun tí àgbèrè lè ṣe fún ẹ pọ̀.
What fornication or adultery could do for you is
Àgbèrè lè bọ́ aṣọ ògo kúrò lọ́rùn ẹ̀.
It could strip you off your garment of glory.
Àgbèrè lè fa odi àgọ́ ẹ̀ ya.
It could tear off your place of abode.
Àgbèrè burú púpọ̀.
Adultery or fornication is so evil.
Ó lè fún ọ ní omi ìpọ́njú mu.
It could give you water of These are the things that
Ara tí àgbèrè lè ṣe. Àgbèrè lè jẹ́ kéèyàn kú sí yàrá ìnira tó ní yóò ká ọwọ́ Ọlọ́run kúrò.
It could make you to die in the room of pressure because the hand of the Lord will be removed from you.
Àbíbélì pé ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbà ní.
He said the hands of God is not shortened to deliver.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Àǹtí mi, bọ̀dá mi, ará nínú Olúwa.
My sister, my brother, Brethren in the Lord,
Ẹ̀yin ikọ̀ àti ìjọba tẹ́ ń wò lọ́wọ́ wáyé.
The people
Tẹ́ ẹ sopọ̀ mọ́ ní ìtàkùn àgbáyé.
that have joined us
Ní gbogbo ibi tí ẹ ti sopọ̀ mọ́ wa.
Wherever you have joined us, My children from far and near, Our churches far and near, It is time.
Gbogbo ẹ̀yin ọmọ nítòsí àti ọ̀nà jíjìn. Ẹ̀yin ìjọ tí ẹ sopọ̀ mọ́ lọ́nà jíjìn àti nítòsí. Àkókò tó. Yí ara ẹ̀ wò.
Check yourself.
Kó o má bàa padà kù sí yàrá ìnira yìí.
So that you will not die in this room of oppression.
Yí ara ẹ̀ wò.
Check yourself.
Ní ìlàjà pẹ̀lú Ọlọ́run.
Repent before the Lord. Reconcile with the Lord.
Yí ara ẹ̀ wò.
Check yourself.
Dá ara ẹ̀ padà.
Return back.
Ọlọ́run ti dáríjì ẹ̀ tí wọn náà bá ti dáríjì ara ẹ̀.
The Lord has forgiven you if you have forgiven yourself.
Gbogbo olú àṣìṣe àtẹ̀yìnwá.
Overlook your past mistakes.
Wo Jésù tá a fi kọ́ sórí igi àgbélébùú wa.
Look at Jesus Christ that
Ẹni tí ẹ̀jẹ̀ rẹ̀ ṣiṣẹ́ fún ìwẹ̀nùmọ́ àti ìtúsílẹ̀.
The person that the blood is working for.
Ká tó gba àdúrà tó gbẹ̀yìn.
Before we pray the last prayer, Check yourself.
Yí ara ẹ̀ wò. Bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Pray for forgiveness of sin.
Ké fún àánú Olódùmarè.
Shout and pray for God is full of grace and mercy and He will deliver us.
Olóore ọ̀fẹ́ àti aláàánú ni. Yóò sì gbà wá. Amen.
Amen.
Mo kọrin, mo tọ́ka sí Kálífárì, síbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò ló dé nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú.
Ah, mo fẹ́ rí Jésù.
Mo fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀.
Oh yes, Lord.
Ìlú ògo ni kí n gbóhùn sókè. Pé mo bọ́ ìjà tán ó dé ilé mi.
Amen. Ẹ gbé ọwọ́ sókè.
Raise up your hands.
A ó porúkọ Jésù ní ẹ̀ẹ̀kan.
We shout the name of Jesus once.
A ó pe iná ní ìgbà mẹ́ta.
We shout fire three times.
A ó béèrè fún ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́.
We now ask for the blood.
Gbogbo ibi tí ìwọ náà wà, ìwọ náà bẹ̀rẹ̀ sí gbàdúrà ẹ̀ bàbá tí gbà ó.
Wherever you are, begin to pray.
Ìwọ náà béèrè fún ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́.
Ask for this blood.
Béèrè fún ẹ̀jẹ̀ ààbò ẹ̀.
The blood of his shield.
A ó tiẹ̀ mú ẹ̀jẹ̀ Jésù.
We are going to drink the blood of Jesus for healing of souls and body.
Fún ìwòsàn tara àti tọkàn àti tiẹ̀. Ohun tí aládùúrà bá ní ní fi wù ọ rẹ̀.
It's whatever the prayerful one has that is using to heal his children.
Àdúrà náà la ó fi gbógun ti jíjà yìí.
It is prayer that we will use to wage war against
Agbára oògùn òyìnbó kú ti fail already.
The power of our medicine has failed.
Àwọn tewétegbò ò Sí.
And the herbalists, they don't even have solution But we will use prayer to overcome it.
A ó fi àdúrà borí ẹ̀. Tí ìwọ náà wà.
Wherever you are, begin to pray for the blood of Jesus.
Ìwọ náà yóò bẹ̀rẹ̀ sí pray fún ẹ̀jẹ̀ Jésù. Wọ́n bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù.
I plead for the blood of Jesus.
Wọ́n bẹ̀rẹ̀ sí fún ẹ̀jẹ̀.
You begin to drink the blood of Jesus.
Wọ́n bẹ̀rẹ̀ sí fún ẹ̀jẹ̀.
You begin to drink the blood of Jesus.
Wọ́n ní kí ẹ̀jẹ̀ yẹn kó tú ẹ sílẹ̀.
You ask for the blood to deliver you free.
Oyoyoyoyo.
Lórúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀.
Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. Ó yá, isolation center ló wà. Bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀.
Ní isolation center tó wà.
Isolation center where you are.
Wọ́n kàn máa bẹ̀rẹ̀ fún
Begin to ask for the blood of Jesus.
fún ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Ó yá, yàrá ẹ̀jẹ̀ kó kẹ́ ẹ̀ lọ. Ó yá, hospital ìjọba ti kú. Ó ráyè wọ hospital ìjọba mọ́.
There is no way for you
Ó yẹ kó bá wọn fún wa. Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù.
to ask for the
Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù.
To ask for the
Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù. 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 Sọ̀tọ̀ ẹ̀ bọ̀ bọ̀ sọ. Èpòpò sẹ́kẹ̀ ẹ̀ bọ̀ bọ̀ sẹ́kẹ̀ ẹ̀ bọ̀ sẹ́kẹ̀. Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀. Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀. Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀. Yes. Ọ̀la.
Amen.
Ah, ibi ni a ó ti dánu dúró fún ti ọjọ́ ìsinmi tòní.
This is where we are going to stop for today's Sunday.
A ó tún pàdé ní àárọ̀ Thursday ní agbára Ọlọ́run.
We're going to meet on Thursday morning by
Ẹ tún pàdé wa lórí ìtàkùn àgbáyé ní ọjọ́ Thursday.
Meet us in the internet on Thursday on the internet.
Nígbà táwọn tún máa ṣiṣẹ́ lórí àkòrí mi.
When we'll be working on another title.
Àní gbogbo ibi tí ẹ wà.
Wherever we are, the Lord will grant you the grace.
Ọlọ́run yóò fún yín ní oore ọ̀fẹ́. Ẹ ò ní bá ìjì yìí lọ.
You will not be consumed by this
Gbogbo orílẹ̀-èdè tó ní kó wà.
Wherever country you are.
Ghana ní, Dubai ní, Australia, India, Russia, America, UK, France, Italy, Dublin, Rome.
Is it Ghana? Is it Dubai? Is it Australia? Is it India? Russia? Is it America? Is it UK? France? Is it Is it Dublin? Is it Rome?
Ibi tó rí kó wà.
Wherever you are, be at ease by the power of the Lord.
Ṣàfọkẹ́ balẹ̀. Nípa agbára Ọlọ́run. Èmi ní àyànfẹ́ Ọlọ́run náà.
And the beloved of the Lord, your prophet, your son, your friend, Prophet Oluwafemi from CAC, Mountain Top Prayer Ministry,
Wòlíì yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, Prophet Olúfẹ́mi Òní. Láti ní ìjọ CAC, Mountain Top Prayer Ministry, Saturday next this year and Eleven Sonso at Lagos Airport Hotel.
at NTC, And also at Lagos Airport Hotel.
Till another time, stay safe
Be safe and be blessed.
and remain blessed. Thank you.